Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn láti rí wípé ẹ darapọ̀ mọ́ wa lónìí. A fẹ́ wo ohun pàtàkì tí a kì í sábà sọ ní àwùjọ àwọn onígbàgbọ́. Jẹ́ ká tẹ́tí sí ìtàn kékeré yìí. Ohun kan ṣẹlẹ̀ ní bí ọdún mélòó kan sẹ́yìn. Èèyàn Ọlọ́run kan ń lọ fún ìrìn àjò ìhìnrere. Ó wá pàdé àwọn ọmọdé kan. Àwọn ọmọdé yìí wá ń fi ṣe ẹlẹ́yà torí àbùdá kan tó ní. Ènìyàn Ọlọ́run yìí bá lo àṣẹ tí ó wà ní ẹnu rẹ̀. Eléyìí ṣe okùnfà ikú òjijì fún àwọn ọmọdé yìí. Torí náà, bí a ṣe ń gbọ́ ìgbaniníyànjú tòní, ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá sí Olúwa pẹ̀lú ọkàn tó ṣetán láti ronúpìwàdà. Tí a bá ṣe eléyìí, ayé wa yóò lójútùú.
Ìmúláradá wà. Mo ní ìmúláradá wà. Báyìí tí a bá sọ nípa ìmúláradá, àwọn mìíràn mọ́ ń mú kí ìmúláradá wọ́n fi òdiwọ̀n rẹ̀ sórí pé bọ́yá ọwọ́ mi yìí ó ń dùn mí, fẹ́ kọ́lọ́ mọ́ mi lọ́ra kọwọ́ ìláradá. Bẹ́ẹ̀ ni ìmúláradá wà ń bẹ́ẹ̀. Ẹnìkan sọ wípé mo ní nǹkan yìí tó dàbí ẹni pé ó wú sínú mi, mo fẹ́ kọ́lọ́ kó mu láradá. Bẹ́ẹ̀ ni yóò mú ọ láradá. Ṣùgbọ́n ọpọlọ wa ó nílò ìmúláradá. Mi ò fẹ́ lọ sínú ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn èròjà tó wà papọ̀ tó so papọ̀ pẹ̀lú ọpọlọ wa, pẹ̀lú àwọn ẹ̀yà ara wa. Ṣùgbọ́n nígbà mìíràn ń bẹ tó jẹ́ wípé ọpọlọ wa ò sìn wá tó bó ṣe kó sìn wá, nítorí àwọn èròjà tó wà níbẹ̀ àti ohun gbogbo tó kójọ papọ̀ tó yẹ kó so papọ̀ ó ti túká, wọn ò dúró déédéé. Àti nítorí ìdí èyí ọpọlọ wa ó nílò ìmúláradá. Nígbà mìíràn àwọn ẹ̀yà ara wa kan ìrora lè wà níbẹ̀. Ó lọ ń bá dókítà, dókítà wá wò ó, ó gbé sórí ẹ̀rọ tó ń yàwòrán ara. Ó ní ọkùnrin yìí nǹkan lọ déédéé. Ó ní àràrà, ẹ jẹ́ kí mẹ́ṣíìn yín kó wo nǹkan yìí, kó ṣàyẹ̀wò rẹ̀, ẹ jẹ́ kí n tẹ́ ń lò kó fi àyẹ̀wò ìrora wà níbí. Ohun tí wọ́n ń lò sọ wípé ohun gbogbo lọ déédéé, ṣùgbọ́n ẹ̀rọ tí wọ́n fi ń yàwòrán sọ pé nǹkan wà déédéé pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n wọ́n gan mọ̀, Olúwa lè mọ gbogbo rẹ̀, yóò sì wòsàn lónìí lórúkọ Jésù. Nígbà mìíràn ó ṣeé ṣe kí nǹkan kan kó ti fọ́, ó ṣeé ṣe kí ìgò kó fọ́. Tí ìgò bá ti fọ́, ò lè da omi sínú ẹ̀ mọ́. Bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé àgé onígò ló jábọ́ lọ́wọ́ rẹ̀ tó fọ́, ò lè so papọ̀ mọ́. Nígbà mìíràn bí ó ṣe kó jẹ́ pé èèyàn ló ti fọ́, àwọn ìjì ayé, àwọn àyídáyidá ayé àti àwọn nǹkan tí ó wá láti pa ènìyàn run lórí ilẹ̀ ayé ti tọ̀ wá. Ọkàn rẹ̀ ti fọ́ sí wẹ́wẹ́, ìgbé ayé rẹ̀ ti fọ́n ká, ẹbí rẹ̀ ti tú ká, iṣẹ́ rẹ̀ gbogbo rẹ̀ tó ti dàrú, ọpọlọ rẹ̀ gbogbo rẹ̀, egungun rẹ̀ ti ṣẹ́, ohun gbogbo nípa ayé rẹ̀ ó ti tú ká. Ó jẹ́ ọkùnrin tàbí obìnrin tí ìgbé ayé rẹ̀ ti túká báyìí, ìgbà tó wá wá sọ́dọ̀ Kristi, ìmúláradá yóò wà fún ọ lónìí. Ọkàn tó fọ́ yóò tún ṣe, ìgbé ayé tó ti túká yóò tún ṣe, ẹbí tó ti dàrú yóò tún wọn ṣe lórúkọ Jésù. Lónìí yìí wàá wá yin Olúwa nítorí wípé ìmúláradá wà fún ọkàn rẹ, ìmúláradá wà fún àgọ́ ara rẹ, ìmúláradá wà fún gbogbo ẹ̀yà ara rẹ, ìmúláradá pátápátá, ìmúláradá lẹ́kùnrẹ́rẹ́ lónìí yìí ní ayé rẹ lórúkọ Jésù. Bí ojú rẹ bá fọ́, yóò la ojú rẹ, wà ríran. Ẹ fún mi ní àmì tí ó dára. Ẹnìkan wí pé olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n èmi ò fọ́jú. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ni? Obìnrin kan bẹ nínú Bíbélì, ó ní ọmọ, ó sì ní ìgò omi kan péré láti tọ́jú ọmọ yìí. Ìgò omi kan yẹn wá tán, gbogbo àyíká rẹ̀ kò rí omi kankan fún ọmọ yìí láti mu mọ́. Báyọ̀ wá bẹ̀rẹ̀ sí í sunkún. Bó ṣe ń sunkún, ó yí sẹ́gbẹ̀ẹ́ báyìí, ó fẹ́ kò fẹ́ rí ikú ọmọ yẹn. Ọlọ́run wá sọ̀rọ̀ láti ọ̀run, Ọlọ́run wá ṣí ojú rẹ̀, ó wá rí kànga omi, kànga omi tí ó kún fún omi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgò ló lè kó lọ síbẹ̀ kó rọ omi síbẹ̀. Tẹ́lẹ̀ ká tó là lójú kò rí nǹkan yẹn. Ọ̀pọ̀ àwọn èèyàn ní lọ káàkiri nínú ayé pẹ̀lú ìfọ́jú, ìfọ́jú sí oore Ọlọ́run, ìfọ́jú sí ìpèsè Ọlọ́run. Lónìí yìí Olúwa sọ wípé mo ti ń dúró díẹ̀ nítorí pé n ó la ojú rẹ, wàá rí ohun tí yóò ṣe ọ́ lóore, wàá rí nǹkan yóò ṣe ọ́ láǹfààní, ìgbé ayé rẹ yóò sì yí padà lónìí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n kà fún yín láti inú orin Dáfídì, orin 103. Ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi àti ohun gbogbo tí ó wà nínú mi. Ọkùnrin yìí kì í ṣe dókítà, kì í ṣe onímọ̀ ìjìnlẹ̀, ṣùgbọ́n ó ní ohun gbogbo tó wà nínú mi. Ó ní ìlémọ̀ dárúkọ wọn: kíndìnrín mi, ẹ̀dọ̀ mi, ìfun mi, àti èyí tí mo fojú rí àti èyí tí mi ò rí fojú rí, àwọn iṣan, gbogbo àwọn iṣan ara mi, ìlé mọ̀ dárúkọ wọn ní gbogbo rẹ̀ ní kọ̀ọ̀kan, ṣùgbọ́n gbogbo ẹ̀yà ara mi pátápátá báyìí ló ń gba ìbùkún Olúwa. Ó wá ní àti ohun gbogbo tí ó wà nínú mi fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Wàá fi ìbùkún fún Olúwa. Mo ní ìwọ yóò fi ìbùkún fún Olúwa. Gbogbo ẹ̀yà ara rẹ tinú tòde, eléyìí tá a rí àti tá a fojú rí, yóò ní ìrírí ìfọwọ́kàn ìmúláradá lónìí lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ ìkejì. Ẹsẹ̀ ìkejì sọ pé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Kò sí oore kékeré o, kò sí oore kékeré, kò sí oore tó mọ níwọ̀nba, kò sí oore tó mọ níwọ̀ntúnwọ̀nsì. Gbogbo oore rẹ̀. Báyìí ó wá fẹ́ máa dárúkọ wọn ní ẹsẹ̀ ìkẹta. Ó ní ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Ẹ̀ṣẹ̀ rẹ mélòó ni yóò dáríjì lónìí? Ẹ sọ fún mi, ẹ sọ fún mi. Báyìí àwọn èèyàn kan wà, nígbà tí wọ́n bá tọ̀ Ọlọ́run wá, tólúwa wá wí pé kí ló fẹ́? Mo fẹ́ ìdáríjì. Irú ìdáríjì wo? Mo fẹ́ ìdáríjì fún gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ọlọ́run wá sọ pé èmi ni Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run tí ń dáríjì. Nítorí pé o wá àti tó pé o gbàgbọ́ nínú ọmọ mi kan ṣoṣo, mo dáríjì ọ́. Wọ́n wá sọ pé Olúwa ẹ ṣeun, lónìí yìí àti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Tó bá wá di àárọ̀ ọjọ́ kejì, wọ́n á tún jí, wọ́n á wí pé Olúwa, ẹlẹ́ṣẹ̀ tó burú jáì ni mí o, olubi ẹ̀dá ni mí o. Ọlọ́run sọ pé kí ni tó ń sọ nípa rẹ̀? Ṣé tó dẹ́ṣẹ̀ lóru ni nígbà tó ń sùn? Mo ti dáríjì ọ́ lálẹ́ àná, kí ni tó tún wá sọ báyìí? Tó bá ti dáríjì wá, ó gbàgbé nípa ohun gbogbo tá a ti ṣe látẹ̀yìn wá. Nígbà tí Olúwa bá dáríjì ọ́ lónìí, ìdáríjì pátápátá. Mo ní ìdáríjì pátápátá ni. A nílò láti máa padà wá, máa padà wá ká ní Olúwa, mo ti gbọ́ pé olubi ẹ̀dá ni mí, ẹlẹ́ṣẹ̀ tó burú jáì ni mí, ẹlẹ́ṣẹ̀ tó ga ni mí. Rárá, a nílò láti ṣe eléyìí. Eléyìí ò ṣe wá lóore. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Wo ẹsẹ̀ tó tẹ̀lé báyìí, ẹni tí ó tán, ẹni tí ó tán, ẹ sọ fún mi, ẹni tí ó ṣe kíni, tí ó tán, ẹ sọ ọ̀pìn gbọ́, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ, yóò wo ọpọlọ rẹ sàn, yóò wo ọkàn rẹ sàn, yóò wo ikùn rẹ yẹn sàn, yóò mú gẹ́gẹ́ ọrùn yẹn kúrò, àti ohun gbogbo tó ń fa àrùn nínú ayé rẹ. Agbára Ọlọ́run yóò fọwọ́ kàn lónìí, yóò gbé ọ dìde lórúkọ Jésù. Gbogbo àrùn, gbogbo ẹ̀ṣẹ̀ ní ìhà kan, gbogbo ẹ̀ṣẹ̀ ní ìhà kan yóò dáríjì, ní ìhà kejì ẹ̀wẹ̀, gbogbo àrùn yóò di mímú kúrò. Eléyìí sì ni àǹfààní tó ní lónìí. Eléyìí ni àǹfààní tó ní lónìí.
Bí a ṣe ń kẹ́kọ̀ọ́ yìí lọ, ó dájú wípé a rí àwọn ohun kan tàbí méjì kọ́. A lè kùnà ìfẹ́ Ọlọ́run pẹ̀lú àṣìlò ahọ́n wa. Ìkejì, àdúrà wa lójoojúmọ́ gbọ́dọ̀ dàbí ti Àìsáyà ní ìwé Àìsáyà orí 50 ẹsẹ̀ 4 wípé kí Ọlọ́run fún wa ní ahọ́n akẹ́kọ̀ọ́ kí a lè mọ ohun tí ó yẹ kí a sọ ní àkókò rẹ̀ sí àwọn aláàárẹ̀.
Wákàtí náà nìyí fún ìgbàlà rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí. A tọ̀ yín wá, à ń béèrè fún àánú, à ń béèrè fún ìdáríjì fún olúkúlùkù tí wọ́n fi ìjó lóòótọ́ jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n dẹ̀ ti kọ àwọn ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, tí wọ́n dẹ̀ gbàgbọ́ nínú Jésù Kristi, ẹni tí ó kú fún gbogbo ẹlẹ́ṣẹ̀ lórí igi àgbélébùú ní Káfárì. Olúwa, mo gbàdúrà wípé nínú àánú yín, nínú ìfẹ́ yín, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo ìdálẹ́bi àti ẹ̀bi ẹ̀ṣẹ̀ àti ìjìyà àti àbáyọrí ayérayé nítorí ẹ̀ṣẹ̀ wọn, ẹ mú kúrò nínú ayé wọn lórúkọ Jésù.
Mo gbàdúrà, Olúwa, wípé láti àṣálẹ́ yìí lọ yóò jẹ́ ọjọ́ ìgbàlà wọn. Ẹ fi ìdí rẹ̀ ìgbàlà yìí múlẹ̀ pẹ̀lú ayọ̀. Ẹ fi ìdí ìgbàlà yìí múlẹ̀ pẹ̀lú àlàáfíà nínú ọkàn. Ẹ fi ìdí ìgbàlà yìí múlẹ̀ pẹ̀lú ìdánilójú nínú ọkàn wọn lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo gbàgbọ́ pé ẹ ti gbọ́, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ìmúláradá ti dé o. Bàbá, ní orúkọ Jésù, a wá dúpẹ́ lọ́wọ́ yín lónìí. A wá fi ìbùkún forúkọ yín torí a mọ̀ wípé ohun gbogbo tá a bá béèrè ní orúkọ Jésù, a ó fi fún wa. Nítorí náà, Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù tó wà níbí, olúkúlùkù tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, lórí rédíò, lórí tẹlifíṣàn, gbogbo àwọn tí wọ́n nílò àìní kankan, bóyá ìdáǹdè ní, ìtúsílẹ̀, ìmúláradá ni, ẹ nawọ́ agbára yín jáde, ẹ mú wọn láradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn. Mo gbàdúrà wípé ẹ fi agbára yín hàn. Mo sì gbàdúrà wípé agbára Olúwa yóò ṣiṣẹ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí lórúkọ Jésù. Ìsìnwín wèrè nínú ọpọlọ, gba ìmúláradá lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, là kó sì ríran báyìí. Ohunkóhun tó wù kí Sátánì kó tilẹ̀ mọ́ ojú yẹn tó ń dì ríran rẹ lọ́wọ́, mo pàṣẹ pé kí ọwọ́ èṣù kó kúrò lójú rẹ. Ohun tí Sátánì lẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn kó kúrò, kí ìríran kó wá fún àwọn afọ́jú lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tí wọ́n jí odi àti adití, mo gbàdúrà pé ohùn yóò wọnú etí yín lọ, ìró yóò sì jáde láti ẹnu yín, ìdítí àti odi yóò pòórá lórúkọ Jésù. Ohun tí ó wú nínú àgọ́ ara rẹ, ohunkóhun tó wù kó ìwúwú yẹn kó jẹ́, bóyá gẹ̀gẹ́ ọrùn ni, bóyá ẹsẹ̀ tó tóbi bíi ti erin ni, bóyá ìpákè ni, bóyá ìjú ni, mo pàṣẹ wípé gbogbo ohun tó wú yẹn kó jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tó ní àrùn kò gbóògùn bíi kánsà, bíi ọgbẹ́ ẹnu, bíi HIV, ohunkóhun tó wù kó jẹ́, mo gbàdúrà wípé agbára Ọlọ́run, ọwọ́ Ọlọ́run tó lágbára láti wòsàn, ó lágbára láti gbàlà, ó lágbára láti gbàlà, yóò fọwọ́ kàn yín nísinsìnyí. Gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n yarọ, bóyá ọwọ́ ló rọ ni tàbí ẹsẹ̀, mo gbàdúrà wípé okun yóò tọ̀ yín wá báyìí. Ọwọ́ tó rọ yẹn nà jáde, ara rẹ̀ yá. Ẹsẹ̀ tó rọ dìde báyìí, o ti gba ìmúláradá. Àwọn egungun tó ṣẹ́ yẹn kó so papọ̀, amúọláradá lórúkọ Jésù. Ohunkóhun tó wù kó jẹ́ ipò tàbí ìjìyà tàbí àrùn tàbí àìsàn, mo tọ̀ olúkúlùkù wá báyìí. Mo ké pe orúkọ Olúwa nítorí gbogbo yín. Mo gbàdúrà, Olúwa, ẹ mú wọn lára dá. Ẹ dá olúkúlùkù nídè, ẹ tú olúkúlùkù sílẹ̀, ẹ pa iṣẹ́ ìṣòro nínú ayé ẹnìkọ̀ọ̀kan, kí ẹ sì fi agbára ìjẹgàba ìdáǹdè yín hàn. Iṣẹ́ ìyanu yín kó ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí. Ìfẹsẹ̀múlẹ̀ ìṣe iṣẹ́ ìfisójúsí nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, mo dúpẹ́ torí ẹ ti ṣe. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ alábùkún fún bí àwa náà lónìí. A gbàgbọ́ wípé ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi tí ẹ bá sì ń pinnu fún eléyìí. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé láti kàn sí wa torí a fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín, ẹ̀rí yín, ẹ̀bẹ̀ àdúrà yín àti ohun tí ẹ bá ní béèrè. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Ọlọ́run ń múra sílẹ̀ láti bùkún ọ. Darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun púpọ̀.